QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn èèyàn ní àwọn míìsì yín látàárọ̀. Máa ṣàlàyé fún ọmọ ní iṣẹ́ stúdíò náà lẹ́bàá lọ.
Bẹ́ẹ̀, ọ̀gá ló fi kèrègbè náà wá lójú.
Ọlọ́run lè ní jẹ́ ó fọ́.
Wà fọ́ wà náà wà ní.
Mo ní so ń bọ̀ bá di ẹ̀yà rẹ̀ tó ló máa ṣe dùn wáyé bọ̀bọ̀ tó bá di alẹ́, owó náà ti wọlé. Àbí àgbà mi.
Wọ́n ti tàwọ́ sí wa.
Ṣé bí ẹ ṣe máa tàwọ́ sí yẹn lórí ètò náà nìyẹn?
Ta pápápá ni pé wọ́n ti bẹ̀rẹ̀ ètò kádẹ̀ wọlé fún
Ṣé bí ẹ ṣe máa tàwọ́ sí yẹn lórí ètò náà nìyẹn?
A dúpẹ́ pé kèrègbè tá a gbé lọ agbèdé padà.
Ọlọ́run rẹ̀ jẹ́ ó fọ́. Ọ̀tún lálẹ́ wá fún ọ ní ibi tẹ́ ẹ lọ àti kèrègbè.
Bẹ́ẹ̀. Ọ̀túnla láàárọ̀ lọ́wọ́.
Lọ́wọ́ àárọ̀ ọ̀túnla lọ́jọ́ Jímọ̀.
Ọlọ́ọ̀bà lẹ́dùn àkóso àdùgbà náà lọ.
Àmì ẹ kí àwọn ará alẹ́ kan ní bàbá ti dé.
A kí o, a kí gbogbo ilé pátápátá, a kí gbogbo QH Radio family, a kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ la kí ẹ̀yin màmá wa o, a kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ yìí pé àkó àsìkò yìí níbikíbi tó bá já sí lápò ọ̀dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́. A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò Current Affairs tí a ti mú yànnà ní ètò tí ẹ̀yin bàbá, ẹ̀yin màmá wa tẹ́tí máa ń gbé ọ̀rọ̀ ọpọlọ kalẹ̀ lágbára ọlọ́ọ̀bá òkè. Ọpọlọ kálukú wa kò ní dàrú. Orúkọ tèmi náà ni Abímbọ́lá ọmọ Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé Mighty.
Lẹ́kṣọ́rà ní àtàwọ́ sí lórí ètò, ó dẹ̀ kẹ́yìn náà tàwọ́ sí wọn padà.
Dúpẹ́ o, níta fi ta ọ̀sán náà ni pé kò ní tán lápò wọn níbikíbi tó bá ti mú láṣẹ Èdùmàrè. Àbòdí ní tómi olókun, bẹ́ẹ̀ náà ni àbòdí ní tómi ọlọ́sà. Ibi tó ti mú ibi ò ní gbẹ, omi òkun ọ̀gbẹ́rí, bẹ́ẹ̀ lọ́sà ọ̀gbẹ́rí, ibi ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí mọ́mí lẹ́kṣọ́rà wa, ẹ ṣeun. Orí àní lẹ́kṣọ́rà, lọ́yà, àní girama.
Adé lọ́ọ̀yà, A sì náà ti pé bá halẹ̀ mọ́ wa, àwọn tí wọ́n bá wa halẹ̀ mọ́ wọn wà ń bẹ̀.
Àwọn wọ́n dúró tí ò.
Àwọn òye Èkìtì ò ní gbà. Aláàjì, ṣe rí àwọn tó àwọn ọmọ wù mí yẹn bó ṣe sọ níbi orí olúdù yẹn, ẹnjìnì Akínọlá náà wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní Aláàjì, mo ti gbé àwọn ẹbọ kan nítorí ọ̀rọ̀ yìí.
Adúgbò àlàáfíà tí Ọlọ́run bá tó fi jíǹkì wọn padà.
Àmì ẹ̀ ní adúpẹ́, adúpẹ́. Ẹnjìnìà Akínọlá, Ọlọ́run á bá wa fún yín lálàáfíà. A ní pẹ́ dínú ẹgbẹ́ wa yìí.
Àmì Ọlọ́run.
Ṣé gbogbo àwọn táwọn bẹ́ẹ̀ kí wọ́n ti rí a ní gbọ́ pé yẹn kú o. Ọdún a máa kú náà bẹ̀tẹ̀, a máa darúgbó ni.
Àwọn darúgbó níbẹ̀.
Arúgbó kújọkújọ. Ẹ tó tiẹ̀ jẹ́ girama wa gan ní QH Radio, wọ́n sì tún máa tó pẹ́ sí i. Àwọn tá àti grand anything àtúmọ̀ grand papa.
Ọlọ́run ọba òkè.
Tó akínpẹ́, káàbọ̀ sí orí ètò ilé ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ ni, àkíwá o.
A dẹ̀ kí í wípé ẹ tó kú àmójúbà ọ̀rọ̀ eléyìí tí a gbé wá, ṣùgbọ́n ok, akínmọ́mi wa náà, Mrs Fọlákẹ́ Òkè, wọ́n ní ayé bọ̀bọ̀, ẹ káàsán o, mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun màmá.
Ẹ ṣeun àǹtí Àdùfẹ́, ẹ̀rẹ̀ tí ò kọ́ mọ̀, mo kí yín o.
Ẹ ṣeun mọ́mí wa látàpá mi yìí.
Ẹ jẹ́ kí Prince Fash náà láti Kotonu, àwọn tó di Kotonu mú fún QH Radio nìyẹn.
Ọba Fash.
Ọmọọba Fash láti Kotonu, àkìyí tó bẹ́ẹ̀ ṣe táwọn sí wa lórí ètò, àwa náà fi ìfẹ́ àfi táwọn padà.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ oní Sunday Igboho la gbé wa àti ọ̀rọ̀ Gani Adams pẹ̀lú ọ̀rọ̀ King Saheed Òṣùpá, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a fẹ́ mú ọ̀rọ̀ lọ nìyẹn. A wàá gbàbẹ̀wò orí ọ̀rọ̀ Mohbad fúnra rẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ó ń lọ bíi ọ̀sẹ̀ kan sìn tí olóyè Sunday Igboho gúnlẹ̀ padà sí Nàìjíríà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tariwo tayé.
Táriwo tayé, ó ti dé o, Ìgbòho ṣá ti dé.
Òòṣà ti dé, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní àsìkò ìgbà tí olóyè Sunday Igboho tí wọ́n sì lé, tí wọ́n wà ní ilẹ̀ olómìnira ní Benin, ní Benin Republic. Wọ́n ní orí yẹyẹ nímọ̀gùn ta ìṣẹ̀lú pọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìgbà ìpọ́njú nìkan la máa mọ ọ̀rẹ́? Olóyè Sunday Igboho wà ní Kútọ́nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ pé wọ́n máa ń fira wọn hàn bí ẹni tó lóyà sí wọn, wọ́n àdé bẹ́ẹ̀.
Ó ń kálukú lọ rọ́kùn sílé ni o.
Ẹ lórí kálukú lọ rọ́pò.
Kálukú wọn lọ rọ́kùn sílé ni. Ẹ rí rò bó ṣe jáde nígbà tó lóye Sunday Igboho.
Abẹ́rẹ́ nígbà tí ìfà tó wọlé.
Nínú àwọn tí wọ́n dẹ̀ jáde tán pariwo náà ni wọ́n ti sọ̀rọ̀ tán ti bẹnu àtẹ́ lu olóyè Sunday Igboho nígbà tí wọ́n wà ní Ibi tá a fara pamọ́ sí.
Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ láàrin ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ni pé lásìkò gbàtọ́rọ̀ Yorùbá Nation yẹn ṣe bẹ̀rẹ̀, ìjà kan fẹ́ dìde láàrin ààrẹ Gani Adams àti olóyè Sunday Igboho ń gbà yẹn lọ, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri pé Sunday Igboho lágbá. Ẹ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin èèyàn wa tẹ́ wà nílé, ẹ máa bá wa tẹ̀lé ọ̀rọ̀ yìí o. Ẹlòmíì wà ti pé tó wá ti jẹ́ pé kì í ṣe ọ̀rọ̀ Mohbad là ń sọ, wọ́n á rò pé kò nídìí káwọn dá sí i. Níwàá kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo tá a bá ti gbé wá, òun náà lè gbọ́dọ̀ mú àìdíà wá, torí pé ẹ̀yin lè rán wa ṣe. Àwọn àdé máa ń tẹnu mọ́ pé ẹni tó bá rán yàn ṣe la máa ń bẹ̀rù.
Àìbẹ̀rù ẹ̀ tá.
Àìbẹ̀rù ẹ̀ tá a jẹ fún. Tó bá tá à ń sọ yìí, àwọn ọ̀rọ̀ bí ìjà ìyẹn láàrin Gani Adams, àwọn kan ní Sunday Igboho lágbára ju Gani Adams lọ, àwọn kan ní Gani Adams lágbára ju Sunday Igboho lọ. Ọ̀rọ̀ yẹn fa èdè àìyedè tó pọ̀ tí pé Ọlọ́run ló bá olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams, Ọlọ́run ló bá wọn parí, ló bá wọn paná ọ̀rọ̀ yẹn gbà yẹn. Ibi tí mo wá lọ́nbẹ̀ ni pé irú nǹkan yẹn tó ti fẹ́ máa ṣẹlẹ̀ báyìí o. Bí olóyè Sunday Igboho ṣe dé padà sí Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí wọ́n tún ti ń gbé ariwo káàkiri wípé ọmọ ọkọ Yorùbá òun ló yẹ ká fi jàre Ọ̀nà Kakanfò, òun ló lẹ́nu jù, ó lẹ́nu ju Gani Adams lọ, ó lágbára ju kinní kan lọ. Àwọn bàbá kan wá pè mí tó já wọn òǹwòye sí bí ọ̀rọ̀ ṣe ń lọ. Wọ́n ní Haji Quadri Hamzat, ṣé kìí ṣe pé kinní tó ń bọ̀ bíi tíjọ́ ní báyìí? Bí olóyè Sunday Igboho ṣe dáa tó, bí inú rẹ̀ ṣe dáa tó, etí ò sọ làwọn èèyàn ń sọ nígboro yìí o. Sunday Igboho kọ́ ló sọ pé òun lágbára ju Gani Adams lọ o. Sunday Igboho fi ọjọ́ kankan sọ rí wípé òun ló yẹ ká fi jàre Ọ̀nà Kakanfò. Àwọn èèyàn ni wọ́n máa ń gbé ọ̀rọ̀ kiri. Bẹ́ẹ̀ ni àwọn kan tó sọ pé àwọn ọmọ ẹ̀yìn ààrẹ Gani Adams gan tiẹ̀ ti ń ta ọ̀ sí Sunday Igboho padà. Ibi táwọn ẹ̀yìn bá ti ń ta ọ̀ síra wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ò yẹ kí etí ó máa gbọ́ ló máa ń jáde. Báwo lọ̀rọ̀ yóò tún ṣe ní di ogun, tí ò ní di ọdẹ, tí ò ní di wàhálà? Tí ìjọba bá pe ààrẹ Gani Adams, olóyè Sunday Igboho, ẹ̀yin méjèèjì, gbogbo tẹ́ bá mọ̀, ẹ lọ lò sílẹ̀ Yorùbá. Àfẹ́ gbúrò insecurity mọ́. Ilẹ̀ Yorùbá máa túbà túṣe pátápátá, kí wọ́n sọ pé òkè ẹ̀yẹ di mímú, káwa ò di mímú, tẹnìkan ò di tẹnìkan lọ́wọ́. Kódà gan àwọn Àmọ̀tẹ́kùn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ti abẹ́lé, àwọn tó lè bá wọn dá sí, tí gbogbo nǹkan dẹ̀ máa lọ déédéé bó ṣe yẹ kó lọ. Ibi tí mò ń lọ bẹ̀ ni wípé àwọn ẹ̀yìn ààrẹ Gani Adams, wọ́n tún ti ń ta ọ̀ sí Sunday Igboho. Bẹ́ẹ̀ làwọn tó jẹ́ fọ́lọ́wà olóyè Sunday Igboho náà tún ti ń ta ọ̀. Sunday Igboho dẹ̀ ní rán wọn ṣe tán sọ yẹn. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ ni wọ́n á máa sọ nígboro. Ààrẹ Gani Adams, iṣẹ́ tí wọ́n fi rán ẹlòmíì kò tiẹ̀ rí hàn tá à ń sọ ìrí tí yóò dẹ̀ máa pera ẹ̀ lọ́mọ ẹ̀yìn wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀, kẹ́ ẹ lè mọ tẹ́ máa fi dáhùn rẹ̀. Ẹ̀yin tẹ́ jára lé, ẹ máa bá wa di ọ̀rọ̀ yìí o. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ òun ni pé lọ́jọ́ tí olóyè Sunday Igboho ń ṣe òkú màmá wọn, wọ́n ti sin òkú tán ní Ìgbòho. Ìgbà tí wọ́n dé Ìbàdàn tí wọ́n wá ṣe patí, Saheed Òṣùpá ló wà nínú invitation, ó máa kọrin. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu, wọ́n rí i pé Saheed Òṣùpá ti tó rinṣẹ́. Gbogbo àwọn onílù Saheed Òṣùpá wọ́n ti wà ní patí. Ayé gbẹ̀gbẹ̀, ẹ jẹ́ kí àǹtí Àdùfẹ́ akéwì ṣe pé wọ́n ti ní tẹ́ bá lè kéwì ìṣẹ́jú 5, wọ́n ní 500,000. Màá rò pé bẹ́ẹ̀ fẹ́ pa yín pẹlẹbẹ, ẹ lè kéwì ìṣẹ́jú kan.
Àbí?
Ìṣẹ́jú kan kéré jù ẹ̀ lè ké, torí pé bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, a gbọ́dọ̀ mú ewì ká ti bọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ibi tá a bá dé mi ìgbàgbé o, níta àdé ń sọ lọ, ọkàn mi wà ń bẹ̀ o. Gbogbo ẹ̀ la máa yànnàná fún yín. Ọ̀rọ̀ ààrẹ Gani Adams, olóyè Sunday Igboho, King Dr. Saheed Òṣùpá, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a ti fẹ́ yànnàná ọ̀rọ̀, á wàá padà sórí ọ̀rọ̀ Mohbad lọ́wọ́ ìsàlẹ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sọjọ́ ìbí, à ń tẹnu mọ́ kínní yẹn, a dẹ̀ ń sọ fún yín ní gbogbo ìgbà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ọjọ́ ìbí, tẹ́ fẹ́ ṣe birthday, bóyá fẹ́ ṣe birthday fún ara yín ni o, àbẹ́ fẹ́ ṣe birthday fún yàn, ó lè jọ ọmọ yín, ó lè jọ ọkọ yín, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ dájà àbí mọ́mì, àbábúrú yín, àbẹ́gbọ́n yín. Ẹ pé Àdùfẹ́ Akéwì láti bá yín fi ewì kí orí kí ọlọ́jọ́ ìbí, kí gbogbo ẹ̀ dẹ̀ dúró dáadáa, kí inú ọlọ́jọ́ ìbí gan ó dùn. Ó yá, Àdùfẹ́ Akéwì.
Ìgàngàn nílé o, gbogbo ẹ̀yin ọmọ Ìgàngàn ọmọdé kú, mo ní sọ́ọ̀bẹ nílé ní àbẹ̀rẹ̀ òde. Bílẹ̀ yẹn bá wà ní ẹ̀wọ̀ ọ̀dẹ̀dẹ̀, bí yàrá yẹn bá wà ní ẹ̀wọ̀ kọ́kọ́ lé o. Ilé àwọn bàbá yín ti yá o. Ìgàngàn Adégún, ọmọ yín kú, ẹ̀yin lọmọ abẹ́jà lódò bá gẹ́rẹ́gẹ́rẹ́. Bàbá yín bẹ́jà lódò ó bá gẹ̀rẹ́ ṣe àkẹ́rẹ́ mọ̀rẹ́ o. Ọmọ ní iyemọja, iyemọja gbọ́, iyemọja gbè ní ẹja lónìí mú. Ẹ̀yin lọ́mọ ìyá ewé gbè ní agbéyàwó ọmọ ṣàna nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ewé gbèmí o, ewé lẹ́yìn ó jẹ tù, ẹ̀yìn ó jẹ pẹ́pẹ́yẹ. Ọmọ wèrè pé ajé ọ̀fọ̀ ojoojúmọ́ faṣọ ìjà sára nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ bíi gbèsè sọ ikú ọ̀balẹ̀ àpòwé, àkàrà balẹ̀ á sọ̀rọ̀ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Gbogbo ọmọ Ìgàngàn ní tilẹ̀ tó kó, mo ní ẹ̀jẹ̀ ṣe wọn lọ́kọ̀, ẹ̀jẹ̀ ṣe wọn lọ́sùsù ọwọ́ o, àti gbogbo Ìbàràpá méjèèjì, torí inú Ìbàràpá méjèèjì ní Ìgàngán wà. Ìbàràpá méjèèjì, mo kí ní bẹ́ẹ̀ wò jèrè. Ǹjẹ́ mo bá níta ní kéré àdùn sí ìrètí o? Bẹ́ẹ̀ ni làdùfẹ́ o, àdùfẹ́ lẹ́yìn lóhùn tí wọ́n wí, àdùfẹ́ lẹ́yìn lóhùn tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀lá arẹwà lóbìnrin, arẹwà lórí ọmọ ni.
QH Radio International Santa lèmi. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo rò pé ẹ ti gbọ́ bí Àdùfẹ́ ṣe kí oríkì. Tẹ́ ẹ bá fẹ́ ṣọjọ́ ìbí, ẹ tètè pé Àdùfẹ́ Akéwì o, kó bá yín kí ọlọ́jọ́ ìbí o. Adẹ̀dùpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ń gbéṣẹ́ fún Àdùfẹ́ Akéwì náà, ìpẹ́ ṣe gan tí ẹ̀ ń patronize Àdùfẹ́ Akéwì o. Àdùpẹ́ gan lọ́wọ́ yín. Ó wá ku ó ku ọ̀nà kan tí a fẹ́ rìn. Ọ̀nà tá a fẹ́ rìn yẹn náà, ó jẹ́ kan nínú ọ̀nà tá a ti plan pé a máa rìn. Láàárín ìṣẹ́jú 2 péré, mo fẹ́ yà síbì kan. Ẹ jẹ́ ń wò bóyá bàbá wà lórí ìlà. Ẹ jẹ́ ká wò bóyá bàbá wà ní orí ìlà. Tí wọ́n bá ń bẹ lórí ìlà, tí bàbá bá ń bẹ lórí ìlà, a máa sáré gbé bàbá wọlé láàárín ìṣẹ́jú kan péré. Hello.
Àló.
Ẹ káalẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ máa ká lẹ́ o.
Ẹ ṣeun bàbá. Gbogbo àwọn tó jáwọn olólùfẹ́ wa níléeṣẹ́ QH Radio, wọ́n ń gbọ́ yín káàkiri gbogbo àgbáyé bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Mo kí gbogbo wọn o.
Ẹ ṣeun sà.
Àjíǹde ara ó máa jẹ́ o.
Àmín. Ẹ̀yìn tí mo fẹ́ bi yín léèrè ni pé nípa ọ̀rọ̀ ewé àti egbò tí Ọlọ́run dá sílé ayé, tí èèyàn bá jẹ́ Muslim àbò bá jẹ́ Christian, ṣó lòdì láti máa ṣe tewétegbò, àbí báwo ni ojú ò lè fi wò ó?
Ọ̀gá ni olóòtú. Làákàyè yóò ní dọ́bà.
Àmín sà.
Olóògbé ó torí pé ní ìgbà àkọ́kọ́ Ọlọ́run ló dá ewé àtegbò. Ó sì dá fún lílò àwa ẹ̀dá ni. Kò lòdì rárá kéèyàn má fi ba tèèyàn jẹ́ òun ló lòdì rẹ̀.
Ẹ ṣeun. Now, lápá ọ̀dọ̀ tí yín níjẹ̀bú, kí làwọn nǹkan tí ẹ máa ń ṣe tó jẹ́ pé tó ní í ṣe pẹ̀lú ìwòsàn àwọn èèyàn? Kí làwọn nǹkan tẹ́yin máa ń ṣe ń bẹ̀ tó jẹ́ pé tí ẹ bá pè yín fún, tó jẹ́ àwọn nǹkan tẹ́ ẹ mọ̀ dáadáa?
Ẹ ṣeun. Lágbára Ọlọ́run, bí Ọlọ́run bọ́lọ́run ṣe ń bẹ lókè, kò sí nǹkan tó jẹ́ ìwòsàn ara táwọn ò ní í ṣe. Èmi ni stroke ní o, èmi ni ọpọlọ èèyàn kù díẹ̀ káàtó ni, kódà àmọ́ wo dìdìrì bá ṣe ń wo wèrè, nǹkan ọmọkùnrin èèyàn kù díẹ̀ kó tó ni, èèyàn ń wọ́mọ ni àbí nǹkan kan, ààyè ìtọ̀ ṣúgà ni, kò sí nǹkan náà. Èèyàn ń ṣe ẹjọ́, èèyàn ń ṣe ẹjọ́ ni, à ń ṣe ẹjọ́ lórí nǹkan àbí à ń wá ipò àbí a fẹ́ dọ́gbọ́n sọ́rọ̀ ara wa, kò sí nǹkan tí èmi ò ní ṣe.
Ẹ mọ̀ nípa ìtọ̀ ṣúgà?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn diabetes nìyẹn.
Diabetes ẹ̀ka rẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ nípa stroke.
Bẹ́ẹ̀ ni, bí èmi ò dájọ́ fún yẹn ni, tí n bá ti wò ó, tí n bá ti fojú rí ẹni náà bíkíbi, ìbáà jẹ́ ibikíbi tẹ́ni náà bá wà, wọ́n lọ bá. Tí n bá ti wò ó, á dájọ́ tí onítọ̀hún ó rìn ni. Tí ò bá sì ní sọ̀rọ̀ ńbẹ̀, á sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ẹni gbogbo àwọn nǹkan mi tó bá dẹ̀ yé mọ́ nǹkan bíi afẹ́ gbàwé ìgbélùú, afẹ́ gbogbo tó bá ti jẹ́ mọ́ nǹkan tó ń bá yẹn lọ́kàn jẹ́, tó lù ẹ̀ bẹ́ẹ̀ wá ìdùnnú lórí ẹ̀, ẹ mọ̀ ń pa ẹ̀ dáadáa láti nípasẹ̀ tewétegbò.
Bẹ́ẹ̀ ni, á bá wọn bẹ á bá wọn bẹ ọ̀rọ̀ tí wọ́n nílé, á bá wọn bẹ̀ wọ́n tí wọ́n nílé ayé.
Ẹ bá wọn.
Béèyàn ń wáwó ògbólú, bẹ́ẹ̀ ni, béèyàn ń wọ́kọ, béèyàn ń wáya, gbogbo àbá bẹ ọ̀rọ̀ tí wọ́n nílé ayé, á kó fásánlẹ̀, á bèèrè lọ́wọ́ fa ọ̀rọ̀ ẹlòmíì ò ń ṣe oògùn, ẹlòmíì ká bá bọ ẹgbẹ́ ni, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ fún òun lẹ́gbẹ́, òun lẹ́gbẹ́ láyé, ẹgbẹ́ ọ̀run a sì máa dààmú rẹ̀. Ẹlòmíì sì rèé ká bọ orí fún ni, ẹlòmíì ká bá a bẹ ọ̀rọ̀ tí wọ́n nílé ayé ni, Ọlọ́run ó sì bá a gbọ́.
Ok, ẹ bá ń pe nọ́mbà tí wọ́n fi lè bá yín sọ̀rọ̀ sà.
091 61.
+23 Ń bọ̀ sà, ń bọ̀ sà. +234, +234 91 61
9 4, yes. 9
89.
89.
59.
59.
43.
43. Ẹ tún nọ́mbà yẹn pè sà.
091.
Ẹ̀yin tẹ́ wà láàbúrò ẹ má gbàgbé.
61.
Ń bọ̀ sà, ń bọ̀ sà. Ẹ̀yin tẹ́ wà láàbúrò ẹ má gbàgbé, ẹ fi code number sí lọ́wọ́ ìbẹ̀rẹ̀, +234 91 61
89.
89.
59.
59.
43.
43. Ẹ tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí sà.
Bẹ́ẹ̀ni, 091. 61.
Zero mo ń bọ̀ sà, 091. Ẹ má gbàgbé code number gbogbo ẹ̀yin yẹn wà, +234 91 61
61 89.
89.
59.
59 43. Ẹ ṣé gan ni bàbá, a tún máa kàn sí yín nígbà míì sà.
Ẹ̀ka ni. Ẹ ṣeun.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun.
Tó ẹ mo ní kí n yàtọ̀ lọ́dọ̀ bàbá níjẹ̀bú ni. Ẹnìkan ló sọ̀rọ̀ bàbá yẹn fún mi, ibi tẹ́ni ẹ ti pàdé mi lágbára, ó wá fọ̀rọ̀ wọn lọ mi, mo wá ní ah ok, ẹ jẹ́ kí n aláwọ̀ bàbá yẹn kan pé nọ́mbà wọn. Ó ní tẹ́ni yẹn sọ fún mi pa wọn.
nípa wọn.
Màá rò pé kí n jẹ́ káwọn yẹn jàǹfààní wọn ló jẹ́ pé nọ́mbà wọn síta. Now làwọn ìwádìí pé lọ́jọ́ tí olóyè Sunday Igboho ń ṣe òkú ìyá wọn nìbàdàn, Saheed Òṣùpá ló wà lórí invitation, ó máa kọrin fún wọn. Àsìkò wa ti tó, Òṣùpá ti tó oníṣẹ́, àwọn ọmọọṣẹ́ Saheed Òṣùpá ti wà ń bẹ̀, Òṣùpá òde. Ìgbà tó di lọ́wọ́ ọ̀sán ni olórin jùjú kan bá dé, irun ẹ̀kún báyìí, wọṣọ blue, wọ́n gbé gìtá lọ́wọ́. Ìgbà táyọ̀ àwọn èèyàn wá bèèrè pé ta ni ẹni tó wọlé iná, bá ní ọmọ bíbí inú Chief Commander Ebenezer Obey ni, pé so àwọn ni wọ́n máa kọrin bílẹ̀ ní. Ibi táwọn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ káàkiri nìyẹn pé ó dàbí wípé Saheed Òṣùpá àti Sunday Igboho, wọ́n ní ó dàbí pé àárín wọn ti dàrú, wọ́n ló dàbí pé wọ́n ń jà, pé bóṣùpá ṣe wá nífẹ̀ẹ́ Sunday Igboho tó, ṣó yẹ kó jẹ ojú ẹ̀ lọ́jọ́ ìnáwó? Ṣó yẹ kí Òṣùpá kó má play fún Sunday Igboho? Mo ṣe àwọn ìwádìí kan underground, mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń sọ nǹkan tó ju wọn ò tó. Ẹ má gbàgbé bí tẹ́ ti máa mọ̀rọ̀ yẹn látòrí ti ọ̀rọ̀ Ààrẹ Gani Adams àtolóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Mo wá ṣèwádìí, mo wá rí wípé Òṣùpá ò sí nílé, Òṣùpá travel out.
bẹ́ẹ̀ni,
Olóyè Sunday Igboho náà, wọ́n dẹ̀ ti jọ sọ láàrin ara wọn tẹ́lẹ̀ pé mo ń travel, kò ń ṣe pé mo jẹ́jú Ìgbòho ni o, torí kò sẹ́ni tí òun bóṣùpá ṣe súnmọ́ Ìgbòho tó.
bẹ́ẹ̀ni.
Lórí báwo yẹn ṣe wá gbé rúmọ̀ káàkiri pé Ìgbòho àti Saheed Òṣùpá ń jà ní ó jẹ́ kí Saheed Òṣùpá wá play fún ìyẹn lẹ́lẹ́kẹta. Ààrẹ Gani Adams pẹ̀lú Sunday Igboho, Saheed Òṣùpá pẹ̀lú Sunday Igboho, pé àárín méjì ní Sunday Igboho wà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ táwọn àfojú wò nìyẹn pé nípa ọ̀rọ̀ rúmọ̀ táwọn èèyàn ń gbé kiri, kí la lè sọ nípa ẹ̀ kójú àwọn èèyàn má tó nǹkan kan dẹ̀ máa gbé káàkiri. Ẹ̀ẹ̀kejì, nípa ti rúgúdù báwọn èèyàn ṣe máa ń báwọn ọmọ ẹ̀yìn ààrẹ Gani Adams bí wọ́n ṣe máa sọ̀rọ̀ sí ọ̀nà ọ̀dọ̀ Sunday Igboho, táwọn ọmọ ẹ̀yìn Sunday Igboho wọ́n máa sọ tiwọn tó dẹ̀ jẹ́ pé àwọn ọ̀gá wọn ò rán wọn ṣẹ́.
Ó jẹ́ àwọn abala tá a ti máa yẹ̀wò lórí ètò rẹ̀ ní àyè gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé pátápátá pé àkó àsìkò yìí. Lálàkọ́kọ́, ká máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn báwo ni Yorùbá ṣe máa ń pè náà, pé tí tó bá ń sọ̀rọ̀ pé kéèyàn dúró, pé tógun bá dé nílẹ̀ Yorùbá, pé láti dúró láti jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, a máa rí bàbá wa Olóyè Sunday Igboho. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ pé kéèyàn dúró fún ọ̀rọ̀ Yorùbá, a máa rí bàbá wa Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣe rí àwọn méjèèjì, olóòtú, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ mi láti ìgbà tí ó di pé Olóyè Sunday Igboho tí wọ́n ń jàjà ìjàngbara tilẹ̀ Yorùbá, pàápàá jùlọ wọn kàn ń jà nípa àwọn ajínigbé àti agbénipa. Olóyè Sunday Igboho, mission tiwọn ó yàtọ̀ sí mission àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn.
Ah, ẹ tó ọ̀tẹ̀ sọ yẹn sọ ẹ ní mission tí wọ́n.
Olóyè Sunday Igboho, àwọn òdo lórí pé àwọn gbọ́dọ̀ bá ẹni báyìí jà tó bá tẹ̀lé wa àbí kò tẹ̀lé wa. Mission tàwọn
Ó yàtọ̀ sí tàwọn tó ń tẹ̀lé wọn.
Wọn, nítorí pé mission tiwọn ní pé one ní táwọn máa ń jà fún ni ẹ̀tọ́ ọmọnìyàn. Ẹ̀tọ́ ọmọnìyàn yẹn ló ni wọ́n upgrade lórí pé wọ́n ń jà fún ọmọ ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ tí ó ti dọ̀rọ̀ pé àwọn ajínigbé, àwọn agbénipa, pàápàá jùlọ lórí àwọn Fúlàní lórí ọmọ Yorùbá. Iṣẹ́ tí bàbá wa Olóyè Sunday Igboho gbé dání nìyẹn. Ìyẹn ò tí wàá di pé èyí tí bàbá Olóyè Sunday Igboho gbé dání àwa di ohun tí Sunday Igboho àti bàbá Gani Adams tí wọ́n á fi máa ta wọn ọ̀rọ̀ síra wọn. Lè rí pé wọ́n ta wọn ọ̀rọ̀ síra wọn rí. Mo sọ wípé n tí bàbá Sunday Igboho gbé dání, focus àwọn kọ́ ni focus àwọn ọmọlẹ́yìn wọn.
Ah, ọ̀rọ̀ tẹ́ sọ ìṣọ́ọ̀kì mi o, pé tí Olóyè Sunday Igboho gbé dání ó yàtọ̀ sí ìtàwọn ọmọlẹ́yìn wọn gbé dání.
ohun táwọn ọmọlẹ́yìn
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí.
Sunday Igboho, àwọn focus lórí pé àwọn ń jà fún ọmọlẹ̀ Yorùbá, pápá yọ bí Fúlàní ṣe ń pa Yorùbá. Ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn wọn, àwọn ò tẹ̀lé lànà bàbá Sunday Igboho. Àwọn ń fi tiwọn, àwọn fi yàn Ara wọn làwọn wá ń jẹ́ táwọn fi ń bọ́ mẹ́nì kejì jà.
tinú ara wọn. Lórúkọ pé ọmọọṣẹ́ Sunday Igboho ni mí.
Bọ́ kì í ṣiṣẹ́ tí Olóyè Sunday Igboho rán wọn o. Wọ́n jẹ́ pẹ̀lú wọn sọ pé àwọn ọmọ Olóyè Sunday Igboho ló ń ṣiṣẹ́ báyìí. Kí wọ́n má gbàgbé nígbà yẹn, bí ọdún díẹ̀ sẹ́yìn, gbogbo àlà ń gbọ́ pé wọ́n sọ pé Olóyè Sunday Igboho àti Ààrẹ Ọ̀nà Kakanfò bí wọ́n ní ọ̀rọ̀ Ìjà.
Bẹ́ẹ̀ ni. Ẹnìkan lágbára jẹ ẹnìkan lọ.
Tá a bá wo àwọn ọ̀rọ̀ yẹn, Olóyè Sunday Igboho àti Ààrẹ Ọ̀nà Kakanfò wọn níjà o.
Pé bóyá wọ́n kọjú síra wọn báyìí.
Àwọn ọmọlẹ́yìn àwọn méjèèjì ni wọ́n jọ ń ta àwọn ọ̀rọ̀ síra wọn. Tá bá wo tó wá ń ṣẹlẹ̀ ní ìsìn, fine, ìgbà tẹ̀bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ tó jáde tá ń celebrate Olóyè Sunday Igboho pé wọ́n ti dé fókù ìyá wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lọ sá pamọ́ àti àárín wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló ń bẹnu àtẹ́lu Olóyè Sunday Igboho nígbà tó Olóyè Sunday Igboho wà ní ibi tán farapamọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí màá bọ́ dá lórí ọ̀rọ̀ mi ni pé ọ̀rọ̀ tí ààrẹ àná, President Buhari, sọ tó sọ pé Nigeria youth are lazy, ibẹ̀ ni màá ti mú ọ̀rọ̀ mi jáde. Olóòtú, ká má parọ́ tara wa jẹ, àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ọ̀lẹ ni wọ́n. Ọ̀lẹ ló ń dà wá láàmú. Tá a bá wo àwọn ọ̀dọ́ tó wà ní diaspora, olóòtú, àwọn ọ̀dọ́ tó wà ní diaspora, wọ́n ń ṣiṣẹ́ kárakára tó rọ́ mọ́ pé àwọn ò sí nílùú àwọn, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tó wà nílé iṣẹ́ ò dùn wọ́n lápá.
tó wà nílé,
Ọ̀dọ́ tíṣẹ́ bá dùn lápá wọn ní ronú pé àwọn máa gádà jọ àwọn ọmọlẹ́yìn Sunday Igboho, a máa lọ máa attack àwọn ọmọlẹ́yìn Gani Adams.
Gani Adams.
Táàbà gbàgbé rí, àwọn ọmọlẹ́yìn Sunday Igboho àtàwọn ọmọlẹ́yìn MC Olúọmọ náà, wọ́n ti tákò ara wọn rí.
Lásìkò Yorùbá Nation.
Wàá ti wá gbàgbé pé ẹ̀yin tẹ̀ ń tákò ara yín, Yorùbá kan lè máa ń sọ lẹ́nu. Ǹjẹ́ ọ̀nà wọlé fún afẹ́fẹ́ jà fún ìjà tẹ̀ ń jà fún yìí?
Àtẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn ṣe bẹ́ẹ̀.
Fún yín tẹ́ bá dẹ̀ dúró tán, bàbá Sunday Igboho àtàwọn lẹ́yìn wọn, bàbá ààrẹ Gani Adams àtàwọn lẹ́yìn wọn, tó bá dúró pẹ̀lú ohun kan, olóòtú, Ǹjẹ́ ṣé ọ̀rọ̀ ajínigbá gbénipa ṣé kò ní í parẹ́ nílẹ̀ Yorùbá?
Agbénipa máa sá lọ ní lọ́wọ́ kan.
Táwọn olórí méjèèjì tó bá dúró, tó bá lè control àwọn ọmọlẹ́yìn wọn, even àwọn Àmọ̀tẹ́kùn gan, àwọn gan máa fún wọn ní 100% full support. Ẹ wá sọ bí táwọn Fúlàní ti fẹ́ operate nílẹ̀ Yorùbá.
Ó máa sọ wọ́n díẹ̀.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn àwọn bàbá yìí, àwọn gan tó nǹkan tí wọ́n ń dákún ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó àwọn gan ń dákún látàrí pé iṣẹ́ ò sí lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ kálukú, iṣẹ́ ò dùn kálukú lọ́wọ́.
Ó máa sọ̀rọ̀ díẹ̀.
Tíṣẹ́ bá dùn àwọn ọ̀dọ́ wa lọ́wọ́, wọn à ní máa ronú pé ok, for instance, olóòtú, nígbà tí Olóyè Sunday Igboho padà dé, wọ́n wá, wọ́n padà dé, wọ́n dẹ̀ wá sin òkú ìyá wọn, fine, wọ́n ṣùwà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló fa ọ̀rọ̀ tó ń jáde wípé Olóyè Sunday Igboho ló yẹ kó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, òun gangan ló ń jà fún ìrànlẹ̀ Yorùbá? Kí ló fa ọ̀rọ̀ yìí jáde?
Meanwhile, Olóyè Sunday Igboho dẹ̀ sọ bẹ́ẹ̀.
Nígbà tí gbàgbé pọ̀rọ̀ yìí, ó lè mú ìjà wá láàrin àwọn ọmọ bàbá Sunday Igboho àtàwọn ọmọlẹ́yìn Ààrẹ Gani Adams. Tíjà bá tún wá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ò tún wá máa lọ sí i. Àwọn ẹlẹ́yà yòókù àwa jókòó, wọn sọ wípé Yorùbá ti gbàbọ̀dé fúnra wọn. Láìdẹ̀ mọ̀ wípé àwọn lídà méjèèjì, àwọn kọ́nà gbàbọ̀dé fúnra wọn o, àwọn ọmọlẹ́yìn wọn náà ń gbàbọ̀dé fúnra wọn.
Ló jẹ́ kí ẹ sọ pé irú ọkàn wọn yàtọ̀ sí tàtí.
Ó yàtọ̀ sí tàwọn ọmọlẹ́yìn wọn. Kí nìdí tẹ́lẹ̀ fi ń gbàbọ̀dé fúnra wọn ni pé àìníṣẹ́ lọ́wọ́. Olóòtú, àìníṣẹ́ lọ́wọ́ ẹ̀ lè rẹ́ nìkan tó tá a lọ resume ní báńkì ní 7 o'clock, á máa ronú pé àdàlókù tó fẹ́ lọ kó, tá a máa tẹ̀lé yẹn lẹ́yìn kó fẹ́ lọ jà.
Ó máa lé díẹ̀, kò ní fẹ́ àká.
Ẹ̀ lè rẹ́ tó ń ṣiṣẹ́ ní companies gidi tó bá pè 7, òun gbọ́dọ̀ resume, 5 ló máa close. Ṣé tó close in 5 lálọ́ bọ́ṣọ̀ fi yẹ́sílẹ̀ kó fẹ́ lọ kádà pé àwọn fẹ́ lọ jà? So ìyẹn ti ṣó ìpè wọn à ní iṣẹ́ lọ́wọ́, iṣẹ́ òde dùn wọn lápá ni. Ló yẹ pé à ń ronú pé ẹ bàbá Olóyè Sunday Igboho ló yẹ kó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Àbí nígbà tó lóyè Sunday Igboho sọ bẹ́ẹ̀.
Ebi Yorùbá ló máa ń sọ pé ẹni tí nǹkan bá tọ́ sí ni ká fún. Ó tọ́ sí Ààrẹ Gani Adams ló ṣe fún wọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò.
Làláàfin ṣe fi wọ́n jẹ́.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Gbogbo aláwọ̀ àtọ́rọ̀ OPC kò sọ̀rọ̀ OPC bẹ̀rẹ̀.
Tó àkàbà wa ni kò lẹ́tọ̀ọ́ sí ìyàrá ṣòro ẹ̀kọ́ fi jẹ́ ni.
Àwọn tó fi wọ́n jẹ́, wọ́n mọ̀lẹ́ tó fi wọ́n jẹ́ ikú dẹ̀ lẹ́tọ̀ọ́ sí ni. Bóyá làmọ́ pé Olóyè Sunday Igboho, tí wọ́n bá fi wọ́n joyè kankan nílẹ̀ Yorùbá, ohun tó ń gbé sórí gan ó ju oyè lọ.
Ìyẹn Olóyè Sunday Igboho.
Ìgbà tí Olóyè Sunday Igboho wọlé ní ọjọ́ ìtọ́ wọ Nàìjíríà, àfẹn tí ó bá mọ̀ ebá ariwo ebi ń pa wá làwọn èèyàn ń pa nígbà yẹn.
Wọ́n dẹ̀ gbàgbé pé ebi ń pa wọ́n táìmù tí Olóyè Sunday Igboho wọlé.
Wọlé, wọ́n dẹ̀ gbàgbé pé ebi ń pa wá. Ẹ dẹ̀ máa rí ayọ̀ nínú àwọn èèyàn, lójú àwọn èèyàn, even àwọn ìyá arúgbó, wípé Olóyè Sunday Igboho ti padà dé. So kí mo fẹ́ pàjáde ni wípé àwọn olórí wa méjèèjì, ibà Ààrẹ Gani Adams àti Olóyè Sunday Igboho, àwọn ló yẹ kọ́là, ó yẹ ká máa kọ́ọ̀lù àwọn ọmọ wọn ètò ọ̀dà kan máa bá wọn sọ̀rọ̀.
Pé n tá a bá sọ.
Pé iye tí wọ́n ń ṣe, orí àwọn olórí ló ń bounce back sí. Àwọn kan á jókòó, ìwà press kan á jókòó, wọn sọ pé Olóyè Sunday Igboho tún ti padà dé, ó tún ti fẹ́ máa dà lóru pẹ̀lú wàhálà tó wà lù tẹ́lẹ̀.
Láì dẹ̀ dà lóru.
Olóyè Sunday Igboho, àwọn ò dà lóru, àwọn ò sọ nǹkan kan, ṣùgbọ́n àwọn ọmọ wọn, iye ẹsẹ̀ tí wọ́n ń gbé ló dàbí pé àwọn èèyàn rí pé àwọn olórí wọn ni wọ́n rán wọn níṣẹ́. Olórí òde rán wọn níṣẹ́. Tá a bá wò bàtí Olóyè Sunday Igboho pẹ̀lú small interview táwọn èèyàn grant wọn, tẹ́ bá ń gbọ́ background, orúkọ tí ò yẹ káwọn máa pariwo náà ń pariwo. Ìwọ ló lórí wa, àwọn tó ń pera wọn lọ́ba wọ́n ẹ̀ ṣọba, ṣó yẹ ká máa sọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Bó ṣe ní àwa Yorùbá, àwa là ń fa ọ̀tẹ̀ fúnra wa, àwa là ń dá wa lálẹ́. Tí irú Olóyè Sunday Igboho àtàwọn ọmọlẹ́yìn wọn, olóyè Ààrẹ Gani Adams àtàwọn ọmọlẹ́yìn wọn, tó bá lè parapọ̀, tí àwọn Àmọ̀tẹ́kùn náà tàn jọyìn wọn,
tí wọ́n parapọ̀ tìbílẹ̀ náà gbogbo ẹ̀.
Àwọn aláwọn state governors táwọn náà máa ṣetán pé ok, àṣetán pẹ̀lú yín, kí lẹ fẹ́? Tí gbogbo wọn bá parapọ̀, kò ní yàgbé lẹ́nu pé federal máa invite wọn, office of the president wọ́n máa invite wọn, ṣebí lórí ọ̀rọ̀ security náà ni láti secure àwọn èèyàn. Tí Ìbà Gani Adams àtàwọn ọmọlẹ́yìn wọn, bàbá Olóyè Sunday àti àwọn ọmọlẹ́yìn wọn, tó bá lè parapọ̀, kò ní yà wá lẹ́nu pé office of the president wọ́n máa invite wọn, Torí lórí ọ̀rọ̀ ààbò ìlú náà ni. Fine, wọ́n máa invite wọn, wọ́n á dẹ̀dẹ̀ jókòó, kí lè fẹ́.
Ọ̀nà wo lẹ́rù pa lè gbé kínní ìgbà?
Gbà ó kálukú á dẹ̀ bring ideas on the table. Wọ́n dẹ̀ dọ̀ digest ideas, simple as ABC. Ṣùgbọ́n ẹ̀ẹ́mélòó ni àwọn olórí méjèèjì ganan jọ jókòó tọ́jọ́ múra ìdí àìwárí?
Àkíyèsí pàtàkì.
Wárí àti àwọn tó máa jáde pé àmú àjá yìí wá o.
Ṣùgbọ́n wọn ò dá wa lóhùn.
Gómìnà wọn àṣẹ, wọn accept, federal accept, yes. Wọ́n àgbọ́dún kan báyìí, ohun tá a máa gbọ́ ni pé àwọn ọmọlẹ́yìn olóyè Sunday Igboho àtàwọn ọmọlẹ́yìn Ìbà Gani Adams, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà.
Wọ́n ti ń ta òsíra wọn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kó máa rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Pápápá, ẹ jẹ́ ń súná síbi tí olóyè Sunday Igboho
àti Saheed Òṣùpá. Bá ṣe ń gbórúmọ̀ náà bá sọ fún jà ní o. Meanwhile, Òṣùpá ò sí lé ni, wọ́n dẹ̀ ti jọ mọ́, ó dẹ̀ rán gbogbo àwọn bá ń bọ̀ sí ẹ lọ.
Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà nìyẹn pé àìníṣẹ́ àwọn ọ̀dọ́ ni. Iṣẹ́ òdùn wà lápá ni. Ohun tí a rí la máa ń sọ, ohun tí ò tó la máa ń gbé jáde. Ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà a máa máa bẹnu àtẹ́lu àwọn leaders wa. Fine, wọ́n lè má ṣe ohun tó dáa, ṣùgbọ́n àwọn ọ̀nà wà tó jẹ́ pé èèyàn fi lè bá wọn sọ̀rọ̀, wọ́n máa mọ̀ pé àwọn èèyàn bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ohun tẹ́lẹ̀ mi ò rí gan, wọ́n máa pa olórí social media, wọ́n máa ṣe bá wọ́n máa ṣàwo. Ok, gbogbo alámọ̀ relationship tó wà láàrin Saheed Òṣùpá àti olóyè Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀. Ìyá olóyè Sunday Igboho kú, olóòtú kálápàá tara wa jẹ, kó tó di pé wọ́n máa kọrúkọ Saheed Òṣùpá sórí invitation, kó tó di pé wọ́n máa kọ music by
Saheed Òṣùpá.
One, wọ́n ti jọ ní city negotiation, wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n ti sọ date, bí àwọn sanwó, bí àwọn sanwó, ó wà lára méjèèjì due to relationship wọn. Ṣùgbọ́n mo mọ̀ pé cordial talk ti wà, tọ́jà ti jọ reason for, tọ́jà ti jọ stamp date pé ìjọba yìí o la máa ṣe òkú ìyá. Olóòtú, tí Saheed Òṣùpá tí wọ́n bá grant invitation yẹn, kí làwọn ọmọọṣẹ́ wọn máa lọ ṣe níbẹ̀? Àwọn ọmọọṣẹ́ wọn ò ní lọ to irinṣẹ́ síbẹ̀. Bóyá Saheed Òṣùpá gan, bóyá wọ́n ti plan láti arrive padà sí Nàìjíríà, bóyá health wọn ni ò gbé.
Ní ò gbé.
Ṣùgbọ́n a ò mọ tó ṣẹlẹ̀, Ọlọ́run nìkan ló mọ tó ṣe àtàwọn náà.
Ó yẹ Ó yẹ méjèèjì.
Tó lè ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dá. Kò sí tó lè ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dá láàrin ìṣẹ́jú kan. Ok, ẹ jẹ́ ká imagine pé ìyálóde wa tó kú ní Ní Ghana, ẹ jẹ́ imagine pé Pé olórin ni wọ́n, pé olórin kan, olórin Yorùbá kan tó ń bọ̀ láti Nàìjíríà tó ń bọ̀ wá kọ Tọ́lẹ̀ ti set irinṣẹ́ lẹ̀.
Ní Ghana. Ẹ imagine. Látàbújá. Ó dẹ̀ take off láti ọ̀hún.
Ó dẹ̀ tẹ́ kọ̀ wọ́n dẹ̀ ààrẹ dẹ̀ wà ókè o, òkú tó bọ́lẹ̀ nù plane, òkú ẹ̀ náà.
Ó ti kú.
Ó ti kú.
Ààyè ló wọnú flight, orí ò dẹ̀ fọ́.
So tó wá fi mú àwọn ọmọ Saheed Òṣùpá tó wà lórí stage Ìyẹn mi pé wọ́n ti grant invitation nìyẹn.
pẹ̀lú irinṣẹ́.
Tó bá jẹ́ pé Saheed Òṣùpá wà Nàìjíríà tí ò yọjú, bóyá wà lọ play show mi náà, máa sọ wípé wọ́n fojú tẹ́ńbẹ́lú olóyè Sunday Igboho. Ṣùgbọ́n ẹni tí ò sí nílé, tí ò sí Nàìjíríà, táwọn ọmọọṣẹ́ dẹ̀ wà níbẹ̀, ó mì pé máníjà àtàwọn ọmọọṣẹ́ kan wọ́n ti wà lórí kọjá tó pé ká lọ sẹ́tọ̀, bàbá máa gbé flight wọlé, wọ́n lè máa wọlé stage, máa play. Bọ̀ bóyá health Saheed Òṣùpá ò gbé.
Torí àmọ́ tó lè ṣẹlẹ̀.
Tí ètò bá dẹ̀ gbé, kò sí tán lè ṣe.
Ìyẹn wà ní káwọn ìwọ̀n agbórúmọ̀ káàkiri pé wọ́n ti jọ ń jà ní ò jẹ́ kí.
Ṣùgbọ́n fine, Tolú Òbí tó kọrin, olórin ní Tolú Òbí náà.
Níta àdẹ̀gbọ́n ni Òṣùpá gangan ló pe Tolú Òbí pé kó lọ kọrin fún Sunday.
Ìyẹn ni pé Látàrí pé ọkàn Saheed Òṣùpá wà níbi iṣẹ́ yẹn, ṣùgbọ́n bóyá àkẹ́kẹ́ ti ṣẹlẹ̀, bóyá flight delay, bóyá problem wà lórí ticket, àbí problem wà lórí passport, kò sí tí ò lè ṣẹlẹ̀, olóòtú.
Anything ló lè ṣẹlẹ̀.
Anything ló lè ṣẹlẹ̀.
Àbí tó wà jẹ́ pé ìfẹ́ fly ni.
Káàtì ẹ̀tọ́ wá dúpẹ́ pé bóyá ihun tó ṣẹlẹ̀ àárín wọn ló wà àtàwọn tí wọ́n jọ organize show. Ṣùgbọ́n ẹ jẹ́ àpàpẹrẹ ti CEO Access Bank tó kú.
Ká fi ṣàpẹẹrẹ.
Ká fi ṣàpẹẹrẹ. Ebi kò sick.
Nǹkan kan ò dẹ̀ ṣe.
Wọ́n fẹ́ lọ wo final sport máa ń wò ní ọkọ, ìyàwó àti first born, helicopter crash, wọ́n dẹ̀ kú.
Ah.
So àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló yẹ kí a mọ̀, pàápàá jùlọ àwọn tá à ń gbọ́rọ̀ pé ìjà wà láàrin Saheed Òṣùpá tó lé Sunday Igboho ni.
Tá a bá rí.
Àwọn social media influencer náà, àwọn náà wà láàrin wọn tí wọ́n sọ pé káwọn create news kó tó di pé àwọn èèyàn máa gbọ́ òótọ́ ọ̀rọ̀ lóòtú, wọ́n ti gbọ́ irọ́ lórí àwọn social media platform. Ṣùgbọ́n nínú ìròyìn ọ̀rọ̀ tẹ́ sọ, ká nípa ẹ sọ wípé àwọn ọmọ Saheed Òṣùpá, àwọn náà sì lórí stage, àwọn náà yọjú.
Kódà àwọn tó kó irinṣẹ́ wá.
Wá ni bọ̀sọ̀rọ̀ bí wọ́n kó irinṣẹ́ wá.
Gbogbo wọn lọ́dẹ̀ wà mẹ́.
Set up. Ìyẹn mi pé wọ́n ti plan pé Saheed Òṣùpá, Alhaji Saheed Òṣùpá, wọ́n máa fly wọlé, wọ́n dẹ̀ máa meet show, wọ́n á dẹ̀ kọrin.
Ẹ̀yìn yẹn wá.
Ṣùgbọ́n pàtó ti rí pé bó ṣe ń lọ adéòdòdó olóòtú tó bá lè grant Tolú Òbí gan ní interview, ẹ máa rí pé 9 minutes náà pé Tolú Òbí.
Bẹ́ẹ̀ ni, 9 minutes ni.
Ní tí Tolú Òbí rẹ̀ fi wá olóòtú, ẹja jọ gbé yẹ̀wò. Gbogbo ara mi pé kò sí dààmú láàrin Òṣùpá àti Pàṣọ. Gbogbo wọn wọ́n ń ṣe pọ̀ àti Màláìka. Bóyá gbogbo àwọn eléyìí náà wọ́n ti ní show already.
Mo wà very sure pé tó máa jẹ́ nìyẹn.
Bóyá Alhaji Saheed Òṣùpá ti contact gbogbo wọn, ti ní show already.
Ọ̀gá ta mo tún lè pe o.
Wọ́n wá pé Tolóòbí tó wà bí Tolóòbí bá ní pé mi ò tí ì gba show, ẹ jẹ́ kí Tolóòbí lọ ṣeré.
Ẹ jẹ́ kí n
Tolóòbí náà dẹ̀ ni tó máa ń sọ̀rọ̀ nínú.
Lórí irinṣẹ́ Òṣùpá lọ́kọ́nilé.
Tolóòbí tó dẹ̀ kọrin náà dẹ̀ ni is a plus fún Tolóòbí tó ní olókèrè nù.
Nínú music, but lágboolé fújì yẹn.
Tó máa ń sọ̀rọ̀ orin nínú jùjú, Tolóòbí náà òun náà ń ṣe tiẹ̀. Bọ̀dá afẹ́ pé lágbo chairman, expectation àwọn èèyàn ní pé music by Alhaji Ló ti wà ní mẹ́ta rẹ̀ pé Òṣùpá ló máa gbórí stage.
Saheed Òṣùpá.
Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ jẹ́ fans Òṣùpá, wọ́n á ti ráwọn ọmọ iṣẹ́ wọn lórí stage pé ah, bàbá òní pẹ̀ wọlé, bàbá ti wà lára ẹ̀rẹ̀ máa gbọ́ Nàìjíríà tó jẹ́ pé olóòtú, pàápàá jùlọ níbàdàn tẹ́ ti wá Alhaji, níbàdàn tá Alhaji kọ̀ bí
Tá a ti wá ibo lẹ́yìn bọ̀ ẹ̀jú mọ́ gbogbo
olórí gan tí olórí kò bá tí ò bá sí lára. Ẹ bá náà tó bá dé pé ah, bàbá ti wà lóde, bàbá ń sinmi lọ́wọ́.
Tó bá ti ráwọn kan.
Tí bàbá ti wà, tí bàbá fẹ́ jẹ́ kí ibi full of bàbá kan máa wọlé ní ìwà àwọn tó ń sọ̀rọ̀ wọn à rí Òṣùpá gan. So kò yẹ káwọn máa gbé ọ̀rọ̀ tí wọ́n mọ̀ Pé ìjà ti wà láàrin àwọn méjèèjì.
Kán máa gbé rumour káàkiri. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ń bẹ lórí ìlà, èèyàn méjì ni o, èèyàn mẹ́ta ni o, ẹ jọ, kí ni nǹkan tẹ́ ẹ rí sí káwọn èèyàn máa gbé rumour láàrin àwọn èèyàn ńláńlá tàbáwọn èèyàn gidigidi méjì sí mẹ́ta nígboro? Ẹ wo orúbọ ṣe ń gbé ọ̀rọ̀ káàkiri lẹ́nu ọjọ́ tó lè Sunday Igboho wọlé. Ẹ wo bó ṣe ń gbé rumour káàkiri pé òun ni kó tún jẹ́ ààrẹ, àwọn èèyàn fẹ́ dàárín àwọn èèyàn. Kí lẹ rí sí báwọn èèyàn ṣe ń bọ́ ṣe máa ń gbìyànjú àti dá àárín Gani Adams àti olóyè Sunday Igboho rú? Kí lẹ rí sí báwọn èèyàn ṣe ń gbé rumour káàkiri pa Saheed Òṣùpá àti olóyè Sunday Igboho pé ìjà ni ò jẹ́ kán lọ play fún wọn níbi party tí wọ́n ṣe? Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yẹn? Èèyàn kan ní, èèyàn méjì ní, èèyàn mẹ́ta ní, torí pé àwa gan ti gba àsìkò tó pọ̀ nínú bí a ṣe ń sọ̀rọ̀ yẹn. Kákàmáṣe aláìṣe ojú òpó lẹ̀ ni kó dé èèyàn méjì sí mẹ́ta náà la bá ti gba ìpè yín, àjẹpẹ́ apá abẹ́lẹ̀ láti máa dá dúró. +233 578 482 980. Ìmọ̀ràn, ojú wo, ọ̀nà wo lẹ fi rí? Wọ́n ní pé nǹkan tí a bá jíjọ wò gígùn báyìí náà ni ó máa ń gún. Ìdí nìyẹn tá a fi rí pé ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kájọ fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ yẹn. Ayé ní ọ̀rọ̀ tí Buhari sọ, wọ́n ní làwọn á lò.
Èmi ẹ àwọn tí wa.
Lẹ́fi ní ọwọ́ tó bá dilẹ̀ Èṣù yálò.
Lílẹ̀ lè sùn yálò. Bọ́tọ́ kálukú bá ti jí lọ síbi iṣẹ́ láàárọ̀ tó ká olóòtú ẹja wà rìn lóòótọ́, nǹkan ní Nàìjíríà, nǹkan wọn gbogbo là ń parọ́ pé là ń parọ́ mọ́ olórí orílẹ̀-èdè pé nǹkan wọn fine, wàá mọ̀ pé láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ máa dáa. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ gan, gbogbo wa, ipa wò là ń kó sáwà gan ṣiṣẹ́ àmọ́ náà kó lórílẹ̀-èdè Nàìjíríà tó yẹ pé bí nǹkan ṣe ń wọ́n, àwọn náà ń dọ́gbù iṣẹ́ wọn ni pé kébi wọn pa wá. Ṣùgbọ́n ipa wo làwọn gan ń kó? Ọ̀dọ́ mélòó ló lè lọ sọ pé òun fẹ́ dáko? Ọ̀dọ́ mélòó ló lè ṣe farming? Mélòó nínú wa la lè ṣe farming? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ò ṣiṣẹ́. Wọ́n máa ní ìjọba ò create iṣẹ́, ìjọba ò create iṣẹ́. Ìwọ gan ṣó lè create iṣẹ́ lọ́wọ́ ara ẹ̀ ni?
Fúnra ara ẹ̀ láì dúró de ìjọba.
Ṣé wọ́n kò lè create iṣẹ́? Ara tó jẹ́ pé kán tó parí schools, wọ́n ń kọ́ṣẹ́, wọ́n dẹ̀ mọ̀ṣẹ́, wọ́n dẹ̀ fi ṣí ọwọ́ jẹun.
Ẹ̀lú ẹ̀ máa kúrò lẹ́ẹ̀.
Ẹ kárí o.
Ẹ̀kọ́ rẹ̀ kú ètò.
Ẹ̀ka alẹ́, Prince kọ́ ẹ̀ láti Kotonu.
Bàbá, bẹ́ẹ̀ ni o. Ẹ láti jẹta mo travel, mo lọ Nàìjíríà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀rọ̀ náà Nàìjíríà, àbíkú ọmọ ní fìníkú fọlá dìde ni. Mo lọ jẹ dásètò láti jẹta. Mo lọ jẹ dásètò láti
Ṣé ẹ ti wá padà dé sí Benin Republic?
Náà mo máa pò ní Nàìjíríà níjọ́ Sátidé, máa wo daddy mi ni.
Ok, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Nínú mo gbọ́ ọmọ rẹ̀ dá sí, bàbá, ọ̀rọ̀ tèmi ò pọ̀, nǹkan sọ ní ṣókí.
All right, sir.
Ṣé rí àwọn àkọ́kọ́ náà, mo gbọ́ ọ̀rọ̀ kan tí Gani Adams sọ ńgbà kan tó ní kí wọ́n jọ kí wọ́n bò ń bá ààrẹ orílẹ̀-èdè yìí sọ̀rọ̀ bí kán jẹ́ kóun kojú àwọn Fúlàní tí wọ́n ń jíyàn gbé ní ọ̀nà apá òkè ọ̀yà.
Òkè ọya.
Nǹkan tó ẹ̀ bẹ́ẹ̀ ni, ibo náà wà látọjọ́ yìí ní gbogbo àti Sunday ní àwọn Fúlàní kiri. Èmi ò sí lẹ́yìn ẹnìkankan mi ṣe fans Sunday Igboho, mi lè ṣe Sunday ẹ̀ fans ní Gani Adams, but sọ̀rọ̀ gbogbo apáta la rí tó ń lọ, a lè rí èyí tí pa takuntakun tó lóye Sunday Igboho ń kó pé kí Yorùbá kí bẹ̀rù gbòjò kó lè kó lórílẹ̀‐èdè Yorùbá.
Mo get
Ṣé wá lórí àwọn tẹ́ sọ pé wọ́n ń gbé ìròyìn kiri, ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn tí wọn ò fẹ́ràn Sunday Igboho ni wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi dá wàhálà lẹ̀ lára àwọn méjèèjì. Ó ti yé yín tí wọ́n fẹ́ fi dá wàhálà lẹ̀. Bá a ṣe sọ pé Sunday Igboho ṣe ń gbìyànjú tó láti jẹ́ kí ìdẹ̀kùn àtàkùn ó wà lórílẹ̀‐èdè Yorùbá, tó wá ṣe láwọn kan tí kò tẹ́ lọ́rùn. Arábìnrin jẹ́ wọn ibi bá bàjẹ́ ìlà àwọn kan tí ń jẹ ni wọ́n ti ń mu ni wọ́n ti ń bẹ́bí ni wọ́n ti ń bára.
Níbi kó bàjẹ́.
Ibi kí Nàìjíríà bàjẹ́ làwọn kan jókòó tí wọ́n ti ń jẹ, tí wọ́n ti ń bẹ́bí, tí wọ́n ti ń bára. Ǹjẹ́ mọ̀ pé wọ́n wá kí pé wọ́n ń jíyàn gbé lọ́tún, wọ́n ń jíyàn gbé lọ́sì yìí, tá a bá padà tọpinpin dáadáa, ẹ̀yin bá wa Yorùbá wa gan wà lára àwọn tí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n sì lè fọ̀n síta.
Tó jẹ́ pé Yorùbá ara wa gangan náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, tí Yorùbá wa gangan wà nǹkan tí wọ́n mọ̀ ń pẹ̀, tí wọ́n mọ̀ tó ń ṣẹlẹ̀, tí wọ́n sì lè sọ̀ síta. Ẹ wo bàtọ́ ti dópin sílẹ̀, ẹ wo bàtọ́ yíyẹ tó ti dópin sílẹ̀, ẹ wo bàtọ́ ti ń jíyàn gbé, bàtí àwọn Fúlàní ti ń wọnú oko lóko lọ jí oko. Ẹ wọ́n yẹ pa bàbá yìí, ọkọ olóyún tó pa gbé sàrà. Ẹ wo obìnrin tó wà ní Germany tó wá sí ẹ gbọ̀ngàn wá dá kọ́ńpì lẹ̀, ẹ wọ́n yẹ pa sàrà. Ṣé àwọn OPC fẹ́ sọ pé wọn ò gbọ́ngbà yẹn ni? Ìgbà tí Gani Sunday Igboho wá dìde kókè, enough is enough, ó tó gẹ́. Ìgbà náà wá pọ́n bẹ̀ sí gbógun tòun náà. Ṣé ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ń sọ pé wọ́n ń sọ bá ara wa náà ní ọ̀tá ara wa. Àwọn kan náà ni wọ́n mọ̀ọ́mọ̀ ń dáná, tí wọ́n ń kogi sí, tí wọ́n ń bu petrol sí, kí wàhálà ṣá lè máa ṣẹlẹ̀, kí wọ́n lè máa fi ọ̀rọ̀, kí wọ́n lè máa rò pé olóyè Sunday Igboho ní wọ́n rán àwọn èèyàn láti máa tẹnu àbùkù bá Gani Adams. Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Nìyẹn ọ̀pọ̀ndé yìí, àwa ara Yorùbá ara náà ni, kò sí Ìgbò mbẹ, kò sí Haúsá mbẹ. Ìtẹ́ bá tún dáadáa, Yorùbá ara náà ni. Ọlọ́run nìkan ló lè gbèjà Yorùbá. Bàbá, Ọlọ́run nìkan ló lè gbèjà Yorùbá, kò lè gbèjà ara wa, Ọlọ́run nìkan ló lè gbèjà wa. Ó ti yé yín? Ọdún kan máa fún Sunday Igboho tó bá ń gbètò yín pé àfi kí wọ́n ṣe pẹ̀lẹ́.
Kán ṣe pẹ̀lẹ́.
Kíní kan tó wọ̀ bẹ́ẹ̀ni, kíní kan tó wọ̀ lù tí ò tẹ̀ wọ́n ló mọ̀ nbà rẹ̀ ni.
Ọmọ wọn ara ẹ̀ ní awọ̀ má tẹ̀ ẹ́.
Àwọn bá tẹ mọ̀ nbà rẹ̀ tí kókó bá fẹ́ ní lẹ́sà kì í jorí màdò, àtúwá lè jorí màdò, àwùjọ ẹmu là gbọ́dọ̀ lọ, àtúwá lè làwùjọ ẹmu tá a bá débẹ̀ wọn bá rẹ ní là ń mọ̀. Bàbá, bẹ́ẹ̀ ni, kí bàbá ṣe pẹ̀lẹ́. Lóòótọ́ gbà tó ń jẹ́ sọ pé ẹ̀wọ̀n ò ní relent lórí ní Yorùbá nation, bọ̀ kán sì ṣe pẹ̀lẹ́, kán ṣe pẹ̀lẹ́ náà, kán jẹ́ kátẹ́kùn fẹ́ sí tó bẹ́ẹ̀ ńlẹ̀, kán jẹ́ kátẹ́kùn fẹ́ sí. Ó ti yé sínú inú àwọn tí wọ́n pè, tí wọ́n kó tira, tí wọ́n pè ní pápá mọ́ àwọn náà ló máa padà gbà bọ̀dì fún wọn. Àfi kí wọ́n ṣe pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni, kán ṣe pẹ̀lẹ́. Yorùbá ò ṣe é gbèjà bọ́lá alájì, Yorùbá ò ṣe é gbèjà.
Yorùbá ò ṣe é gbèjà.
Ọlọ́run nìkan ló lè gbèjà. Yorùbá ò ṣe é gbèjà alájì. Yorùbá ló dáwó lọ́wọ́, Yorùbá ló dé gbélé dúró àṣẹ bí ìjà mẹ̀kúnnù ló ń jà. Wọ́n pa jẹ́ ẹgbọ́n kankan dè ní àìmọye èèyàn bẹ́ẹ̀ tó ń jà fún Yorùbá, tó ń jà fún mẹ̀kúnnù, wọ́n pa wọ́n nílẹ̀ yẹn ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá yìí. Ẹjọ́ sà, ǹjọ́ ilẹ̀ gbọ́ pé lágbájá báyìí ni wọ́n mú tó pa lágbájá lórí ọ̀pẹ ń jà fún mẹ̀kúnnù? Kí àbúrò kí àbúrò ní ṣe Sunday Igboho tí kankan bá ṣe lé ní bàbá, case close náà ni wọ́n gbà ìgbé ẹ̀, life goes on.
All station All station settle.
Nǹkan kò ní ṣe wọ́n. Wọ́n sọ bí Sam Larry, wọ́n ṣe ààyè tó gbé mi lọ jù kan lálẹ́ ẹ ti rí wọ́n ṣe all station settle ni. Ó ti yé yín? So kí wọ́n sì ṣe sùúrù lọ́wọ́ yìí, Wọ́n ṣe para, wọ́n ṣe sìnkú ìyá wọn tán ni pẹ̀lú ògbọ́n náà, ẹ̀mí tí wọ́n náà gùn tí wọ́n á ju tìyá wọn lọ pẹ̀lú ògbọ́n.
Àmín. Àmín.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n tún wá ju àwọn náà lọ pẹ̀lú ògbọ́n Ọlọ́run.
Àmín.
So advice mi ni pé kí wọ́n sì ṣe pẹ̀lẹ́, wọ́n dẹ̀ má tẹ̀lé ni pé wọ́n sọ pé kíní kan sọ pé wọ́n jẹ́ kí kankan máa sọ ìwọ fa lẹ́nu bàbá tó bá wọlé ní kó fẹ́ nu ara ẹ̀ sọ.
Sọ
Lórí ti Òṣùpá Saheed, lórí tí Òṣùpá náà tó ẹ̀ Yorùbá ní tó pamọ́ láyé ojú Ọlọ́run tó.
Bẹ́ẹ̀ni.
ojú Ọlọ́run tó.
Bẹ́ẹ̀ ni tó pamọ́ kedere máa lójú Ọlọ́run balẹ̀ kí ọlá. Kò sí máa gbogbo Saheed Òṣùpá mọ́ bó ṣe ń gbóríyìn àtàpọ́nlé fún Sunday Igboho nínú rẹ̀.
Sunday Igboho, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ nínú àwọn orin ẹ̀ lóríṣiríṣi bó ṣe ń kì kódà oríkì táwọn àyàn gbọ́n mọ̀ ẹnu Òṣùpá láti gbóríkì Sunday Igboho. So tó bá dé bá tí wọ́n ti tó state kankan, á jẹ́ pé nǹkan kan ló ṣẹlẹ̀. Ẹni Yorùbá sì ní ẹni tá a bá rí a kì í bínú sí apá kọ́kọ́ tẹnu ẹ̀ nà.
A kì í bínú sí àfìgbà tá a bá tó fojú kàn án.
Bẹ́ẹ̀ ni bàbá. Bàbá tó fojú kọ̀ọ̀ká gbọ́ pa kí ló ṣẹlẹ̀. Kódà inú ẹ̀ mi kàn fẹ́ lọ tó pé kó má lọ̀rọ̀ pé Islam àlọ́ mi kan tó ní kẹ́ tó lè bínú sọmọ ìyá yóò ní ẹ fún lẹ́skùs 10. Àkọ́kọ́ tẹ́ bá fún àpẹẹrẹ tábàjọ Ṣàdé pàlájì ẹ̀yin àti prince jọ máa jáde lọ́la, ẹ wá retí mi, ẹ̀ rí mi, ẹ pè mí, nọ́mbà mi ò lọ. Ànábì ní ẹ kọ́kọ́ pé à prince lè máa ráyè àbí kankan ló di lọ́wọ́ àbí wọ́n pé fóònù ẹ̀ kú ẹ mọ̀. Ànábì kẹ́ tó rọrùn mẹ́ta sí mẹ́rin lórí mẹ́wàá yẹn ẹ̀ ní
Àbíyàwó ẹ̀ bímọ. Àbíyàwó ẹ̀ bímọ.
lóríṣiríṣi bẹ́ẹ̀ mẹ́wàá ẹ̀ so kí ẹ̀ tó ro mẹ́rin sí márùn ẹ̀ ní bínú sí i. Ṣé mi ò bá ro lóye Sunday Igboho tí wọ́n máa ń gbé tèmi kán jọ kán má ti bínú sí Saheed Òṣùpá tí wọ́n gbọ́ tẹnu ẹ̀. Ó ti ọgbọ́n ẹ̀ tí wọ́n gbọ́ tẹnu tó ló ṣẹlẹ̀ so kò jẹ́ bó ti jẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun Prince.
Ẹjọ́ bá fẹ́ lómi náà ra yìí wọ́n tó bàbá wa pẹ̀lú yín.
Ẹ ṣeun. Hello. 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 Ẹ máa ti wà lórí ètò.
Yes sir.
Ẹ bá wa dá sí sà, ẹ ṣe sà.
Ẹ̀rọ sa ikú ètò sá o. Ẹ pẹ̀lẹ́. Tẹ̀rí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams. Àwọn méjèèjì àwọn ni kọ́ ṣe sùúrù fúnra, kọ́ ń ní àgbọ́yé láàrin ra wọn, wọ́n ṣe sùúrù fúnra wọn. Nígbà ọmọlẹ́yìn wọn sọ̀rọ̀ yẹn, kò sí ọgbọ́n irú ẹ̀ máa kò sí ọgbọ́n.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti.
Nẹ́tíwọ̀kì yẹn ni wọ́n dẹ̀ fún wa ní ọ̀rọ̀ tó jẹ́ pé kóòtù tiẹ̀ wá wọlé ẹ̀ ní ó já ilé. Kóòtù wọlé ẹ̀ ló já. Hello.
Hello Alhaji.
Ah, grandma ti wọlé.
Hello Alhaji. Ẹ kú ọ̀lẹ́ o, mo dé o.
Ẹ kọ́ ẹ máa.
Ẹ ra bà grandma.
Èmi nìyẹn, ṣe ẹkú ètò, ẹkú àtàárọ̀.
Yes.
Ayé bàbá ayé máa ṣe ayé gbangba, mo kí yín o, olórí láàfin.
Ẹ ṣeun.
Báyàbá, mo kí everybody o, Ají Babsala, gbogbo mo lè kí gbogbo àwọn tó ti pè náà àtàwọn tó tún máa pè.
Ẹ ṣeun.
Ṣé rí àwọn olórí méjèèjì ẹ̀, àwọn olóyè kọ́ bára wọn sọ̀rọ̀. Tó bá ti bára wọn sọ̀rọ̀, tó ti sọ̀rọ̀ tó ti kún, wọ́n wá gbé lọ sọ́dọ̀ àwọn ọmọlẹ́yìn wọn. Wọ́n wá wọ̀nà àwọn ọmọlẹ́yìn wọn pé lísè, àjọ ń ṣiṣẹ́ pọ̀ ni, ẹ̀gbọ́n mi, àbúrò mi, àfẹ́ kẹ́ máa ta wọn síra yín. Wọ́n ní kò lè ṣe kíjà bá wà, tíjà bá dẹ̀ dé, ìyẹn á parí ẹ̀. Ṣé rí bí gbogbo àwọn ọ̀nà sọ pé Yorùbá ò ṣe gbìjà, Yorùbá ò ṣe gbìjà, ẹnìkan náà ló ṣáà máa dúró fún wa. Ẹ̀yin ò lè mọ kíní kan ẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan náà ló máa dúró fún wa. Nǹkan tó dẹ̀ ṣe rí, nǹkan tó jẹ́ kí Yorùbá gan kó rújú nìyẹn, because nobody wants to die, nobody wants to stand in the gap for Yorùbá. And nǹkan tí àwọn èèyàn ti rí ló fi jẹ́ kó máa sọ bẹ́ẹ̀, but àwọn láti máa gbàdúrà kọ́ náà bá wa gbé gbogbo ègún yẹn kúrò, because if they be saying that Yorùbá ò ṣe gbìjà, Yorùbá ò ṣe gbìjà, Yorùbá ò ṣe kú fún ẹjọ́, ṣé Yíbò ló máa wá jà fún wa? Ṣé àbí òyìnbó ló máa wá jà fún wa? Àbí Haúsá tẹnu wọn kò sáwọn ló máa wá jà fún wa? Àmọ́ pẹ̀lú Yorùbá òkò owó la mọ̀, wọ́n bá ti gbówó fún wọn sì ní ó ti parí. Tó bá lè yá sí ẹ pé bí a ti ń lọ yìí, Nàìjíríà tá ń lọ yìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa ṣòfin nígbà anybody tó bá ti sọ̀rọ̀ sí ìjọba tó ṣe kí kọ́ lọ gbé àwọn tó àwọn tó ní database Bọ̀ wọ́n mọ ní database bó ṣe máa lọ gbé àwọn èèyàn. So ìlú yẹn ni òun mọ bí tá à ń lọ. So tó bá jẹ́ pé afẹnuṣe kọ́ ẹ́, èmi ò rí wà tí àṣẹ wọn máa jẹ wá ní Yorùbá land, gbogbo ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ. Ọlọ́run bless wa fún everything, but àwọn tó ń darí wa, ṣé àwọn ọmọ ti mẹ̀kúnnù tó gbé wọn síbẹ̀ tó lọ dìbò nínú òjò, nínú ẹ̀rùn, pẹ̀lú bóun ẹ ohun Nàìjíríà tó máa ń la yín lójú báyìí, ojú àwọn èèyàn máa yellow wá ní yellow fever, but wọ́n sì máa dìbò wọn máa ọ́fíìsì tí wọ́n lọ sílé báyìí, wọ́n máa ojú àwọn èèyàn máa ṣé lè sì kì í kò sí ọrùn ní ọrùn ló sọ ojú wọn dàbọ̀ yẹn. Bọ̀ wọ́n lọ dìbò, wọ́n á dìde, wọ́n á lọ dìbò fún yín. Ẹ bá débẹ̀ tán, ó di pé a ti kí òjé bolóṣà lọ́wọ́, gbogbo àwọn ẹni tó máa bọ̀ ẹ ní wọ́n sí ọ̀la àwọn tẹ̀lé wa, ẹ wá tẹ̀lé wá fìyà jẹ, ẹ fẹ́ kọ́ sọ̀rọ̀. Tó bá yọ ẹ lọ kọ́ date ní ìsílẹ̀, wọ́n máa gbé lọ́ọ̀ síta yìí pé anybody tó bá ti bú wọn lórí social media àbí tó bá ti sọ̀rọ̀ sí wọn, wọn kọ́ lọ wà. Wọ́n fún ẹ wọ́n prime minister wọn nígbà wọ́n ti ju oyin ẹyin lórí ká Nàìjíríà, wọn á ní kọ́ lọ dóńtọ̀ wọn lórí ni. Ṣé ẹ tó Kí lẹ sọ?
Wọ́n máa ní kán bẹ́ẹ̀ lórí o. Wọ́n máa ní kán bẹ́ẹ̀ lórí.
Wọ́n máa ní kọ́ bẹ lórí ni. Ẹ tó bá fẹ́ ṣe ní ìṣèlú UK làwọn wà yìí, ṣèbí gbogbo èèyàn wà káàkiri. Ẹ mọ wọ síta máa ń rí níbi iṣẹ́ ni. Bọ̀ àwọn tí ọmọ ní táwọn ṣe, àdé fi ìwọ̀n tí yàrá fi para àti ṣoṣo fi para, àdé máa wá ṣe wọn lọ. Ìgbà tí mi kọ́kọ́ dé ìlú Aláàjì, wọn ò rẹ̀ sí ilé fún nígbà. Mo sọ̀rọ̀ láti sọ bó ṣe máa ń pè wá nìyẹn. Wọ́n pìfà kan fún ajá àbí ológbò nílé ju kọ́ fún dúdú nílé lọ. Òótọ́ ni mo sọ fún yín. Wọn ò tẹ́ bá ti rí yín dúdú báyìí, wọ́n ti jọba bá yín sọ̀rọ̀ lórí fóònù. Tẹ́ bá ní Mrs Johnson or Mrs Da Silva, wọ́n ní kẹ́ máa bọ̀. Tẹ́ bá ti rí yín ní dúdú báyìí, wọ́n ní àkòsílẹ̀ mọ́. Bó ṣe ń ṣe nìyẹn. Ṣe understand? So àwọn tó wá ní wa ní nílé ọdún lè fara wa báwo ìbò ṣe lè tiwa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fẹnu ṣèkọ́ tí ṣe Sunday Igboho àti Ìbà Gani Adams. Yorùbá ní gbogbo wa náà, a lè fẹ́ kí ìlú wa kó tòrò, tí ìlú wa wá tòrò. Gbogbo bí àjíǹwá ti ṣe sọ, ẹ wọ àwọn tó ń fẹsẹ̀ ìgbálẹ̀ káàkiri. Ṣé ẹni tó bá ní ẹsẹ̀ ẹjọ́ Aláàjì, ṣé ẹni tó bá níṣẹ́, àwọn ọmọ tó bá níṣẹ́ àbí ìyá tó bá níṣẹ́, wọ́n máa lọ sórí òkè? Nàìjíríà kò ti tó lọ sórí òkè from Monday to Sunday. Honestly, from Monday to Sunday wọ́n lọ sórí òkè. Láti Monday láti di Sunday ọ̀sẹ̀ tó kó tó tẹ̀lé, wọ́n wà lórí òkè. Ṣé ẹni tó bá níṣẹ́ ni wọ́n sọ fún wọn kí àti pàṣẹ ń gbàdúrà ń lùyà ń gbàdúrà náà? Ṣé wọn á ti ṣẹ́ mi sílẹ̀ màá ní mò ń lọ sí orí òkè láti Friday títí di the following Friday? Kò possible, torí iṣẹ́ tí ò sí ni.
Ẹlòmíì ẹlòmíì gan tiẹ̀ tí ṣọ́ọ̀bù ẹ̀ á ti ṣọ́ọ̀bù ẹ̀ á lóun lọ sórí òkè.
Òun ló sọ àwọn èèyàn Can you imagine? Wọ́n á ti ṣọ́ọ̀bù wọn làwọn lọ sórí òkè. Gbogbo àwọn tẹ̀lé ń dáwọ̀ yìí fún gbogbo wọn jẹ́ẹ̀tì náà lọ. Ṣé wọn gan ẹ̀ lè lọ? Ṣé gbogbo wọn ló yẹ ká fi wọ́n pọ̀ ṣàdá? So Sunday Igboho ẹ máa ń gbọ́ wa, bàbá rẹ jẹ́ fún wa. Ibà Gani Adams, bàbá rẹ jẹ́ fún wa. Ẹ jẹ́ kẹ́nu yín kọ́kọ́. Ẹ sọ fún àwọn onímọ̀ máa búra wọn. Kọ́ máa gbèjà. Ẹ sọ fún wọn kó má gbèjà yín. Ẹ sọ fún wọn. So that ẹ lè fẹnu kò, à lè fi set ilẹ̀ Yorùbá free. Because ilẹ̀ Yorùbá wà ní bondage o. Gbogbo bọ́dà wọn làwọn ará bíi àwọn ará orílẹ̀ tọ̀hún wọ́n wà. Wọ́n tún ti ń fẹ́ àwọn ọmọ wa gan. Kí ilé ìkàtẹ́ sọ ìyá kì í sọ, ó sì dùn tó bá yàtọ̀ wọn gba gbogbo ilẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni. Ṣé rí ní ẹ̀yà tó tẹ̀lé tiwa? Ọlọ́mọdé kan tẹ bọ́tì mọ́, àlájì mọ́ sọ fún yín. Tí wọ́n bá tẹ bọ́tì ní àgọ́ ààrẹ àwọn ará bíi, gbogbo ọ̀nà state náà máa parun, kì í ṣèpè. Tí wọ́n ti pọ̀ ọ̀pọ̀ bí omi ẹ̀rọ ẹ̀yà ọ̀pọ̀. So ẹ̀yin méjèèjì yìí àti àwọn ọmọ tuntun wà tó ju Sunday Igboho tó tún wà bẹ́ẹ̀ àti Gani Adams, ẹ fi mọ̀ ṣọ̀kan ká lè gba ilẹ̀ Yorùbá sílẹ̀ àti gbogbo àwọn ọba wa. Ẹ má jẹ́ ká búyàn ara nípa àwọn ọkọ má ṣe kọ́ tó dùn wá. We have to express ourselves now. Ẹ lè máa gbé wa jẹ́ pé máa pa ẹni kọ́ máa sọ̀rọ̀ irú ìlú wọn nìyẹn. Speech of freedom ó jẹ́ kó wà ní gbogbo country mi náà. Ẹ̀yin máa ń fún wọn náà. Ṣèbí búbù tó lọ ìyẹn president yìí, ṣèbí wọn sọ pé àwọn ọmọ youth Nàìjíríà ipò wọn lazy, wọn ò lè pèsè iṣẹ́ fún wọn, ọ̀nà lazy. Ẹ gbogbo owó tẹ gbà, ẹ lọ fi kọ́, ẹ lọ fi ra nǹkan sí, ẹ lọ fi fi orí dé nìjẹ́ ní ẹ ṣe ti Ìbàdàn kí nìjẹ́ lọ kọ́kọ́ ṣe kọ́ tó ṣe ti Ìbàdàn, ọ̀nà Ìbàdàn títí tí gbogbo wo ṣe tí àkókò parí ẹ̀, wọ́n lè gbowó lórí ẹ̀. So all these things, we need to sit up our Yorùbá, ká fi ìjà sílẹ̀, ká fi èmi tó èmi ò tẹ́, ká fi sílẹ̀. Ẹ jẹ́ ká tọ́jú ìlú wa.
Ẹ jẹ́ ká ṣọwọ́ pọ̀, àtọmọdé àtàgbà. Nǹkan tó máa sọ̀rọ̀ ẹ̀jẹ̀ nípa ti Òṣùpá. Òṣùpá mọ̀ nǹkan tó rí tí òfin wá. Wọ́n dẹ̀ ti ẹ̀ ti sọ̀rọ̀, ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ní sọ̀rọ̀ tán. Anything can happen. Wọ́n sì gbà kọ́ mẹ́ta fẹ́ lọ sí Nàìjíríà abú pẹ̀lú kílókè bájì àdé àti pàkẹ́ wa ti everything o. Àdé Gatwick àbí Heathrow tiẹ̀ ni wọ́n bá ní cancellation. Ibi tí a lè wá almost 4 hours àbí 5 hours láti drive àti débẹ̀, a lè padà sí. So wọ́n láti wó hòtẹ́ẹ̀lì fún wa ni. Gbogbo àwọn tá a jọ plan pé kọ́ wá gbé wa ní Nàìjíríà, wọ́n láti kí ni schedule yẹn. So anything can happen. Ẹ má gbèjà ara anybody jà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ fúnra wọn. So ọtí ìmọ̀ sọ yẹn àràjì ẹ ṣe, ẹ máa dé tó bọ̀. God bless you.
Ẹ ṣe Grandma o, ẹ ṣe mà.
Yes.
QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú bàjẹ́ o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ti sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti bá wa sọ̀rọ̀ tó pọ̀. A dẹ̀ rí pé a ti rí ẹ̀kọ́ kan tàbí méjì, a ti rí gbámú nínú àwọn nǹkan tí wọ́n bá wa sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wo kọ́ọ̀dù tó kàn yìí náà. Hello sir.
Hello? Yes sir.
Ẹ ṣeun sir.
Mo ní ẹ ṣe wà lórí ètò àbí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni sir, ẹ̀yin náà ní last caller.
Ok sir. Mo ní àwọn olóyè Sunday Igboho àti ààrẹ Gani Adams. Wọ́n ní àwọn méjèèjì, àwọn ni a lè rọ̀ wọ́n kọ́ mọ nǹkan tó ń ṣe. Kò sí ọgbọ́n táwọn tó ń tẹ̀lé wọn kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa wáyé tó ní kálukú afẹ́ máa sọ ètò ìtafẹ́ máa wà lẹ́yìn tó dìfẹ́ sí. Ẹ wo ìgbà tí Saheed Òṣùpá àti Pasuma náà, ẹ dáhùn èèyàn ẹlòmíì àti ẹ̀túbọ̀ àárẹ̀ tá a lura wọn lórí ẹ̀ tá a jà tá a ṣe. But àwọn méjèèjì wọ́n máa ní sùúrù, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣe, wọ́n dẹ̀ máa bá àwọn ọmọ lẹ́yìn wọn sọ̀rọ̀. Ẹ rí i pé ìgbà tó lè gbòó dé sí tó ń ṣe interview kan, ọmọ kan sọ̀rọ̀ kan, olóńdẹ̀ pera wọn láàrẹ. Ẹ rí i pé olóyè Sunday Igboho kọ́ṣọ̀ ọmọ yẹn, orí kó má sọ bẹ́ẹ̀ mọ́. Mi ò bóyá gbọ́ interview yẹn.
Mi ti ẹ̀ gbọ́ irú àwọn nǹkan tá à ń sọ nìyẹn.
Olóyè Sunday Igboho wọ́n ń sọ̀rọ̀, ọmọ yẹn wá ní wọ́n dẹ̀ pera wọn láàrẹ. Olóyè Igboho ní ìgbà tó ti kúrò lé táwọn èèyàn wọn ò jà fún kínní, gbogbo táwọn pariwo rẹ wọ́n ti ń pa àwọn ọba wa. Ẹgbẹ́ ọmọ yẹn wá ní ẹ àwọn kan dẹ̀ àmì wọn pera wọn láàrẹ. Olóyè Igboho kọ́ṣọ̀ ọmọ yẹn jọ yẹn mẹ́ pé kó má sọ bẹ́ẹ̀ mọ́. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Lórí ti rúmọ̀ tẹ́ láwọn èèyàn ń sọ sà pé lórí social media kan máa kárí rúmọ̀, ìyẹn mi ò pé a lè rí nǹkan kan ṣe sí yẹn. Ìyẹn ti wà tipẹ́ láti gbà táyé ti wà. Ní kí rúmọ̀ máa wà látàrí rúmọ̀, ìyẹn ti wà tipẹ́. Ẹ̀ rúmọ̀ gan ló máa ń mú content wá, òun la fi máa rọ̀rọ̀ sọ ńgbà míì. Fún àpẹẹrẹ, ẹ wo gbà tí Shina Peter sọ pé ó ṣoògùn ni, ṣàgbó fi kọrin, ó dẹ̀ tún jẹ́ kí nǹkan yẹn dùn. Wọ́n ní Shina Peter oògùn ló ṣe oògùn abẹ́nú gọ́ngọ́ bẹ́ẹ̀ kẹ̀ kíníkan kíníkan tó kọ́ ńgbà yẹn. Wọ́n sọ ti Ebenezer Obey, wọ́n lọ́ọ́ mu ìlùkúdì. Wọ́n sọ ti Sunny Adé póyí lórí. Wọ́n sọ ti Síkírù Àyìndé pé ọmọ ọlọ́mọ ni. So ó jẹ́ kí nǹkan dùn náà ni.
Ok.
Ọdún màmá wa, ẹ wo orú ẹ̀yìn sí ibi family wa yìí sí.
Bẹ́ẹ̀ni.
Rúmọ̀ wá ẹ̀yin ẹ̀yẹ tó wá ní tẹ́tí àwọn àgbọ̀n dáadáa, ẹ gbọ̀n dáadáa, ẹ pé ẹ sáré sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ gbọ̀n dáadáa.
Bẹ́ẹ̀ni.
Á fi mú òótọ́ bẹ̀ jáde.
Òótọ́ ọbẹ̀ jáde, bẹ́ẹ̀ni.
So wípé rúmọ̀ ò ní wá yẹn, rúmọ̀ àwa.
Ẹ̀ka gbàgbé ẹ̀, a máa wá, òun ló máa ń mú ìlú dùn.
Oúnjẹ kò dùn ni. So bẹ́ẹ̀ yẹn láti parí ọ̀rọ̀ mi sà, ní ti ọ̀rọ̀ Mohbad sà, ẹ promise ẹlẹ́fẹ́ máa gbé dàrú sà wá. Ìmọ̀ ìkéde kì í ṣe lé ẹni máa gbé wá pé a máa ṣe ìta torí aláwọ̀ béèrè tá a fẹ́ táwọn sí kẹ bá wa táwọn kẹ bá wa táwọn ẹ̀ sí.
Ẹsẹ̀ ẹ bá láti fẹ́ ta, ẹ bá ti ta sọ́dọ̀ ayébọ̀bọ̀, ayébọ̀bọ̀ ò ní ta sí yí padà.
So Ẹ bá ṣiṣẹ́ lé.
A máa ṣiṣẹ́ lórí ẹ̀ sà. Ó yé mi sà.
Ẹ bá gbé wá. Kábẹ́ kẹ bá béèrè àwọn kan lọ́wọ́ ẹ̀.
Ó ti yé mi sà, a máa ṣiṣẹ́ lórí ẹ̀ sà.
So bó ṣe jẹ́ nìyẹn.
A máa ṣiṣẹ́ lórí ẹ̀ sà. Ẹ ṣe gan ni o, ẹ kú ìfẹ́ wa o.
Ẹ ṣe sà, Olúwa ṣe sà.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́.
Ayé gbẹ̀gbẹ̀ ẹja máa lọ lé kó tó di pé àwọn èèyàn ṣé ẹni gbogbo ẹ̀yin tó bá pé bọ́yẹ fẹ́ pè wá tẹ̀ ẹ̀ ráyè láti pè wá, ẹ fi òkú sórí voice note ká pàdé ní People's Opinion. Ẹ ṣe gan ni tí ẹ̀ ń tẹ́tí sẹ́wà tó ayé ẹ̀jẹ̀ adágbére ká máa
Ẹ ṣe gbogbo ẹ̀yin alára pátápátá o, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ gbogbo QH Radio family la kí pé ẹ ṣeun, àdúpẹ́ àdúpẹ́ pé òkú kó tó dìgbà tá àtijọ́ máa pàdé. Lórúkọ mi Abímbọ́lá Lágbájọ àti lórúkọ Àdùfẹ́ Akéwì là kí wáyé pé ire o, ire.
Ire kàbìtì.
Ó dàbọ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tí ẹ̀ ń tẹ̀lé wa, gbígbọ́ tẹ̀ ń gbọ́ wa, àdúpẹ́ lọ́wọ́ yín tí yín tòótọ́. Quadri Hamzat, ẹ ṣeun. Àtúpàdé tó bá di People's Opinion. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o, QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.